Etí tẹ́ fi ń gbọ́ wà nídìí bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò lè fọ́. Ah! Ẹ wà nílùú gbèsònù bí òṣèbí mọ́. Àfi k'Ọlọ́run kó máa ṣọ́ wa ni. Pẹ̀lú ìròyìn, ó gbẹnu tán. Agbésùnmọ̀mí gba mílíọ̀nù 25 kó tó lè fi arákùnrin tó jẹ́ wípé arákùnrin kan lẹ̀. Arákùnrin tá a dẹ̀ ń sọ yìí tó jẹ́ pé agbésùnmọ̀mí kan náà òun ló pa arákùnrin náà ní ìyàwó. Ó yà yín lẹ́nu. Ó yà yín lẹ́nu pé agbésùnmọ̀mí fẹ́ sọ ọ̀dọ̀ ẹ̀, wọ́n fẹ́ sọ di warehouse. Bẹ́ẹ̀ ni o, wọ́n fẹ́ sọ di warehouse. The kidnapper had initially collected 10 million. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ṣẹ̀dá àwọn agbésùnmọ̀mí wọ́n ti kọ́kọ́ jíyàwó arákùnrin yìí gbé. Bẹ́ẹ̀ ni, orí ìyàwó ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ jíyàwó ẹ̀ gbé. Nígbà tí wọ́n jí ìyàwó ẹ̀ gbé lọ́nà tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè owó. Ṣùgbọ́n nígbà tó béèrè owó, wọ́n béèrè látorí 10 million. Àwọn téèyàn wọn wà ńbẹ̀, ẹ̀gbọ́n, àbúrò àti ìyá, gbogbo wọn sáré 10 million. Ìgbà tó yá, wọ́n tún fi kún, wọ́n tún béèrè 20 million. Ìyẹn nìkan tó wá kọ́. Wọ́n tún wá béèrè alùpùpù, ìyẹn Bajaj four, Bajaj mẹ́rin ni wọ́n tún béèrè. Bajaj mẹ́rin, kí ló dé? Bẹ́ẹ̀ ni jọ ìkọ̀ ṣẹ́rí, a Nigerian man has released by bandits and they have killed his wife and collected millions in ransom. Lẹ́yìn tó ti pa ìyàwó, tó ti pa, wọ́n ṣẹ̀ tí wọ́n ń gba owó lọ́wọ́ ẹ̀. Ó dá o, àfi k'Ọlọ́run kó ṣọ́ wa. Bẹ́ẹ̀ ni, Yakubu Dada was abducted alongside his youngest wife Lami. Wọ́n jí pẹ̀lú ìyàwó kékeré ni. Bẹ́ẹ̀ ni o, ìyẹn ní 31st 2024, ìyẹn ọdún tó lọ yìí. Gẹ́gẹ́ bí nǹkan tí Dada sọ, Dada ní, "I was free on May June 2, on Monday June 2, 2025." Ẹ̀yin náà rí, láti last year ló ti jí òun gbé, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń filẹ̀. Ah! Lẹ́yìn ìgbà ìyẹn ní kọ́kọ́, lẹ́yìn ìgbà tí àwọn òbí ẹ̀ ti sọ òbítíbitì owó mílíọ̀nù lọ́nà 20. Bẹ́ẹ̀ ni, mílíọ̀nù lọ́nà 20 ni àwọn òbí ẹ̀ ti sọ. Kódà ẹ wá mọ funniest thing, táwọn òbí ti san 20 million tó, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ní bringing the total sum, gbogbo ẹ̀ wá jẹ́ 30 million tí ajínigbé gbà. Abẹ́rí November àwọn gba 10 million. Kó tó wá release ẹ̀, tún béèrè 20 million àti Bajaj mẹ́rin. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa ń threaten pé àwọn máa pa á ni o, pé àwọn máa pa Dada tí kò bá tètè meet up mind ẹ̀. Àárọ̀ kùtùkùtù ẹ̀ ní May, in early May, ká sọ pé ní early May ni àwọn agbésùnmọ̀mí pa ìyàwó ẹ̀, ìyẹn Lami. Bẹ́ẹ̀ ni, láti fi lè kó jìnnìjìnnì bá àwọn ẹbí kí wọ́n lè sanwó wọn ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀, a retired civil servant and resident of Brighter area of Minna, Dada yẹn, òun ni wọ́n rán. Dada was abducted. Òun ni wọ́n rán pé kó lọ gbé owó fún wọn. Ah, àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. K'Ọlọ́run ṣàánú wa. Ẹ wò ó, ẹ wò ó, ṣàfẹ́ sọ pé owó ni ò sí tó fi jẹ́ pé wọ́n jí òun náà gbé. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ń jẹ́ kó yé mi, òun ní kí nìdí tó fi jẹ́ pé Nàìjíríà ṣì ní ààrẹ, àbí ká sọ pé kí nìdí tó fi jẹ́ pé nǹkan tá a fa ààrẹ fún ni pé kó control àwọn èèyàn, kó dẹ̀ rí pé ètò ìṣèjọba rẹ̀ ó lọ dáadáa. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ààrẹ gan ò fẹ́ kú o, ààrẹ ò fẹ́ kú. Níṣẹ́ gbogbo ni gbogbo wọn pamọ́, kò sí tó dìde àti sòótọ́ rárá débi pé wọ́n fẹ́ dá sí i. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé ṣẹ̀rí ìjínigbé àti ìpànìyàn sìn, ó ti wá lọ, ó ti lọ fà débi pé àwọn ẹgbẹ́ APC gan, a lè sọ pé àsìkò tí wọ́n ní gòbè wà. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé àwọn ará bíi dájú o, lẹ́yìn tẹ́ ẹ pàyàwó, ẹ ti kọ́kọ́ gba mílíọ̀nù 10, ẹ ṣẹ̀ṣẹ̀ tí wá béèrè mílíọ̀nù lọ́nà 20, ẹ lè tí wá pàyàwó ní May. Ah! Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé I don't know the God they claim to serve, àbí irú Ọlọ́run wo ló ń sìn Ṣọlọ́run mùjẹ̀mùjẹ̀ la máa sọ pọ́n sìn ni, tó fi jẹ́ wípé tí wọn bá tí ì pa èèyàn kó fẹ̀mí èèyàn dólẹ̀, ara wọn ò tí ì balẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn oríṣiríṣi ìlú gan tó gìràn gan wọ́n ń gbé ní ìrẹ́pọ̀, bí àpẹẹrẹ Mexico, Ukraine, Afghanistan, Gaza. Ṣé rí gbogbo àwọn ìlú yìí, wọ́n ń gbé ní ìrẹ́pọ̀ o, wọn ò dẹ̀ ní ohun tí yóò Nàìjíríà ní. A lè fi wọ́n compare Nàìjíríà, ṣùgbọ́n kí ni ẹ̀ṣẹ̀ Nàìjíríà? Ṣé àwọn ará ìlú ni àbí àwọn olórí tí wọn ò ṣẹ̀tọ́ wọn? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kí Yorùbá pé ṣo fẹ́ gbọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ náà ló ṣe máa máa lọ, kò ní torí ẹ̀ yàtọ̀, torí pé àwọn ẹgbẹ́ APC ló wà ńbẹ̀. My brother, my sister, eléyìí kì í sọ̀rọ̀ pé bóyá ẹgbẹ́ kan ọ̀ kò ṣẹ̀gbẹ́. Ọ̀rọ̀ wípé ntọ́ bá ń bẹ̀ ni, àní torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká bọ́ so that ọkàn wa lè balẹ̀, ọkàn wa lè balẹ̀. Now, àti wá bá débi pé a lè sùn, ká fọwọ́ rọrí ká sùn láyé. Ìrònú pé hey, kó má wọlé, kó má wọlé, òun la ó máa gbà. Ẹ wo Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó pé bad people everywhere, àwọn èèyàn burúkú ti wọlé. Kódà Bàbá Tinubu can even see your heart. Tinubu can even see your heart and see the pistol under your pillow. Àbí? Ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀ nítorí àwọn náà mọ tí ó ń jáde láti ibẹ̀ fún wọn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa pín in kó lọ fà. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé o ò lè gbọ́kàn léjọba o. Bẹ́ẹ̀ ni tó o bá kó sọ́wọ́ Fúlàní, má gbọ́kàn léjọba o. Ìkọ́ kí nǹkan ló lè ṣẹlẹ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo pé kó tó wá di level bẹ́ẹ̀, ọmọ Yorùbá, ilé ti yá. Ilé ti yá, ẹ jẹ́ á relé. Ilé màmá yá o. Bẹ́ẹ̀ ni àgbẹ̀ kọ èrè kóró kó gbàgbé ilé. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á lọlé. Ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi bó o kó lọ fà. Ẹ share, ẹ like ẹ, ẹ comment, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A ó máa bẹ́ ọ bí ẹni bẹ́ṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ọmọ Yorùbá, ire lójú owó rí o, ire lójú gbogbo wa ó máa rí. La fi ń kí yín wípé ó dàbọ̀.